Tẹ́ bá wo gbẹ̀rẹ̀ tí wọ́n ń sọ pé àwọn fẹ́ lọ lè ṣòṣèlú Nàìjíríà yìí, ọya campaign tó fẹ́ ṣe ká gbọ́. Alùsùnà tó fẹ́ lọ bí òṣèlú, ọya campaign tó fẹ́ ṣe. Wàláhì ò tó bẹ́ẹ̀ kó ní mo fẹ́ lọ pa ẹbọ rẹ. Ò tó bẹ́ẹ̀ pé no agenda mi mo ní pé mo fẹ́ pa ẹbọ rẹ. Agenda mi ni pé mo fẹ́ gbérọ́ fún lẹ́wà el-Islam, mo fẹ́ gbé òfin ẹ̀sìn ga. Kọ́dà yìí ẹ̀ tó bẹ́ẹ̀ kẹlẹ́ ṣe bí yẹ̀rímà, ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀ kẹ́ ní ṣẹ̀ríà ni mo fẹ́ lọ lè lò. Tí bí yẹ̀rímà sọ tiẹ̀, ó sì practice rẹ̀ pé mo fẹ́ ṣe, bó tẹ̀lé pé ṣẹ̀ríà wọn náà ṣẹ̀ríà sòfíà nǹkan kan náà ni, ó sàsọ pé mo fẹ́ lo ṣẹ̀ríà, bóun ò lo, òun ò lo òfin democracy. Sẹ́yìn lè wí bẹ́ẹ̀. Ẹ wo ti Kánò náà, ti Karawu, sẹ́yìn lè ṣe bẹ́ẹ̀. Ọmọ tọ̀rọ̀ ayé jẹ. Lára tí àwa fi ń sọ fáwọn èèyàn pé ẹ máa lọ síbi politics ní àwọn ahlu sunna, ẹni pé ń kó tiẹ̀, ẹni tó bá ṣe sunna nabi sallallahu alaihi wasallam, ẹ má lọ lè ṣe politics democracy. Òun ni pé Ọlọ́run sọ nù Suratul Maida aya 60, Ọlọ́run ní afa hukmul jahiliyyati yabghun. Olúwa ní àá sí ìdájọ́ tí kìí ṣe ìdájọ́ Islam, ìdájọ́ àìmọ̀kan, òun lẹ́ẹ̀ máa fẹ́ ni lẹ́fẹ̀ẹ́ máa lò fúnra yín, òun lẹ́fẹ̀ẹ́ máa fi ṣòfin, lẹ́fẹ̀ẹ́ máa lọ lè dá sí, lẹ́ẹ̀máa lọ lè ra ẹ̀kọ́ 20 million kalẹ̀, lẹ́lẹ́fẹ́ lọ lè lọ́bẹ̀. Wa man ahsanu minallahi hukman. Olúwa ní kò sẹ́ni tí òfin rẹ̀ tó dáa tó òfin Ọlọ́run ọba, liqawmin yuqinun, fún àwọn tó bá dá lójú, tọ́rọ̀ Ọlọ́run bá dá wọn lójú, wọ́n mọ̀ pé òfin Ọlọ́run ni òfin, òfin irọ́ ni eléyìí. So lára tàbí sọ fáwọn yẹn pé ẹ má lọ lè involve ara yín níbi Nigeria politics láwọn tó ń jẹ́ ahlu sunna, òun náà ni pé nígbàtí wọ́n ń gbé òfin yìí kalẹ̀, mo ti mẹ́nu kan lẹ́ẹ̀kan, lára gbogbo wọn tó bá jẹ́ ọmọ house, ìjọ tó bá fẹ́ sọ́dọ̀ ọmọ house, ó tẹríba fún méèsì yìí. Ìjọ tó bá fẹ́ sọ̀rọ̀, ọpọlọ lè bá ọ̀ tó bá ní tó fẹ́ present. Ẹ̀rí ṣe pé gbogbo àwọn tó wà ń bẹ̀ wọ́n máa ní nǹkan tó fẹ́ present fún senatorial kíní wọn, a district wọn, pé ìlú mi ń fẹ́ nǹkan báyìí. Ìjọ tó bẹ́ lè mú kíní yẹn wá, kó o tó sọ tó fẹ́, ọpọlọ lè tẹríba fún méèsì náà, igi tí wọ́n gbẹ́ tán gbé kalẹ̀, ọlọ́ lè tẹríba fún, ó tẹríba fún. Tó bá tó parí ọ̀rọ̀ rẹ̀, ó tún lọ lè tẹríba fún. Tó bá ṣe láyé ò lè sọ̀rọ̀. So tí wàá sì ń ka nínú Qur'an ní gbogbo gbà, tọ́lọ́wọ́n bá ń sọ pé Ọlọ́run ní la tasjudu lish-shamsi wala lil-qamari wasjudu lillah alladhi khalaqahunna in kuntum iyyahu ta'budun. Ọlọ́run bá ní ẹ gbọ́dọ̀ tẹríba fún oòrùn, ẹ̀rí, àbí òṣùpá. Ọlọ́run nìkan oṣù ní kẹ́ máa tẹríba fún. Al-Imam Ibn Kathir nígbà tó ń ṣàlàyé ọ̀rọ̀ yìí inú Suratul Fussilat, wọ́n ní tó fa ni pé wọ́n ní ash-shamsu wal-qamaru, wọ́n ní min a'zamil ajram min makhluqatillah, nínú àwọn ẹ̀dá tó tóbi nínú ẹ̀dá tọ́lọ́wọ́n bá dá ni. Ọlọ́wọ́n ní èyí tó tóbi, tó tóbi nínú àwọn ẹ̀dá mi yẹn, ẹ gbọ́dọ̀ tẹríba fún. Ẹ tí wọ́n bá lọ́mọ èèyàn tóbi, ó gbajúmọ̀, wọ́n ní ó lè gbajúmọ̀ tó rùn, ó lè gbajúmọ̀ tó òṣùpá. Kò sẹ́ni tí ó mọ̀ òrùn tí ó mọ̀ òṣùpá. So ọlọ́ni ẹ gbọ́dọ̀ tẹríba fáwọn yẹn, ká tó wá ní igi. Alam tara anna Allaha yasjudu lahu man fis samawati wa fil ard. Lúwa ní gbogbo tí bẹ́ ń sánmà, èmi ni wọ́n ń tẹríba fún. So ọmọ èèyàn gbọ́dọ̀ tẹríba fún nǹkan míì tọ́lọ́wọ́n bá dá. So láti fi gbé nǹkan yẹn tóbi, torí kí lẹ fẹ́ pẹ̀lú yẹn nìsín, nǹkan tẹríba fún un pé nǹkan yẹn tóbi ní òfin nu. So shirk Tí ó bá jẹ́ ṣíríkù láńlá, tí ó bá jẹ́ ẹbọ láńlá, yóò jẹ́ ẹbọ kékeré. Kò gbọdọ̀ má jẹ́ ẹbọ. Sujud li ghayrillah, inhina li ghayrillah, arruku' li ghayrillah. Sókè ọ tẹ́ kọ báwò fún nǹkan mi, ẹ̀rí báwò náà làwọn náà pé take your bow, wọ́n tún command ẹ̀. So irú eléyìí náà ni wọ́n fi ń sọ fáwọn èèyàn pé ẹ má lọ lè wọ bẹ́ẹ̀, ẹ̀sìn lẹ́lẹ̀ lọ lè sìn, ẹ bà ẹ̀sìn jẹ́ mọ́ra yín lọ́wọ́. Bákan náà síyáṣà níta fi ní ẹ̀yin alùsùnà, ẹni tó fẹ́ sẹ́sìn má dé díẹ̀, ẹ má dé di politics. Òun ni pé qad muli'at bil muslimin, mùsùlùmí ti kún bẹ́ẹ̀, mùsùlùmí wà ń bẹ́ẹ̀. Ẹ dákun, ẹni tó jẹ́ rọ̀ísù dáwọ́lá, president mùsùlùmí, ẹni tó jẹ́ senate leader mùsùlùmí, house leader mùsùlùmí, mùsùlùmí gbogbo wọn. Ẹ lọ lè ṣe, ẹ lọ lè find ẹ, mùsùlùmí ló pọ̀ jù gbogbo àwọn senator, mùsùlùmí ló pọ̀ jù àwọn house of representatives, kò sí mùsùlùmí ni. Kílẹ̀ yìí tó ń wá lọ, kílẹ̀ ń wá lọ? Àwọn Haúsá, àwọn tó jẹ́ north, northern state, 19 states ni wọ́n, gbogbo wọn mùsùlùmí ni wọ́n. Kí ẹ wà ní ẹ mùsùlùmí, ẹ mùsùlùmí. Àwọn Kírísítẹ́nì gan pariwo pé ẹ̀yin mùsùlùmí lẹ occupy gbogbo position, wọ́n pariwo. So ẹ wà wọn ní mùsùlùmí èdè bẹ́ẹ̀, ṣé kèfèrí làwọn yẹn ni? Ṣe rí pé látara tẹ̀ ń wá nìsín, ẹ ti ń kàfàrà àwọn èèyàn indirectly, ẹ ti ń pẹ́ àwọn mùsùlùmí tó wà mẹ́rin kèfèrí. So kí lẹ fẹ́ ṣe tuntun tẹ́ fẹ́ ṣe ń bẹ̀ gan ni òye wa. So àwọn mùsùlùmí ti kún bẹ́ẹ̀ bá mú, so tí wọ́n pọ̀ sámúsámú. So a ní ìdíkẹ́lẹ́ lọ́lẹ́ ń wọ́ bẹ́ẹ̀, ó sì wá jẹ́ pé ń súnà lẹ́lẹ́fẹ́ kó wọ́ bẹ́ẹ̀. Dẹ́lẹ́yìn náà, ara tí àwọn tó fi ń sọ fáwọn èèyàn pé ẹ̀yin alùsùnà ẹ má débẹ̀, ẹ má lọ lè sọ pé ẹ fẹ́ lọ́bẹ̀, òun ni pé even tẹ́ bá lọ lè wo àwọn tó ń ṣe politics yẹn gangan nínú òfin Nàìjíríà gan, àwọn kan bẹ tí Nàìjíríà là kalẹ̀ pé ẹ gbọ́dọ̀ débi politics. Gbogbo ẹni tó bá jẹ́ chairman INEC àbí àwọn officers INEC, wọn ò gbọ́dọ̀ láwọn ṣe politics, gbé politics táwọn ṣe rèé o kìíní kan tí bá tiẹ̀ ń tí bá ń support party kan, yọrọ àfihàn rẹ̀ sínú ni kò tó bẹ̀ kọjá de bọ́ta. So bákan náà, àwọn tó máa ń jẹ́ àwọn tí wọ́n jẹ́ àwọn yẹ̀nì àwọn ọba, so wọ́n ní àwọn exempt wọn, wọ́n èyí dá sí ọ̀rọ̀ òṣèlú, wọ́n bèé dá sí. Torí ń tẹ́ ń sọ náà ni pé ẹ sáwọn ní dá sí ni ojúṣe tiwa, ojúṣe rẹ̀ wo, ojúṣe rẹ̀ wo? Ẹlòmí ò ojúṣe pẹ̀lú ìyàwó rẹ̀ ńlé tán gan, ojúṣe ìlú lọ fẹ́ gbà. Àní mo sọ lẹ́ẹ̀kẹ́, ẹlòmí ò sojúṣe àbúrò rẹ̀, àbúrò rẹ̀, ọmọ ìyá rẹ̀, ọmọ bàbá rẹ̀, gbogbo wọn náà ń ṣépèlé náà ń bu toró lówó kò fún wọn. Àwùjọ rẹ̀ gan, ojúṣe wo ló ṣe? Ọdálèwé kalẹ̀, òun fara ní àwọn èèyàn. Bó dálé kéwú kalẹ̀, òun fara ní àwọn èèyàn. Bẹ́ẹ̀ níbi iléeṣẹ́, ẹ̀ ń fara ní àwọn èèyàn ní àwọn òṣìṣẹ́ yín. Èwo ló lè jáde bọ́ta nù àwọn òṣìṣẹ́ tó ní Alhamdulillah tí wàláhì ń gbádùn, ń gbádùn? Kò sí. Gbogbo ọmọ ní tán bá ti rí bòmí tó wà bẹ́tà jù ilẹ̀ báyìí, wọ́n ń sá lọ bẹ̀nu. So ìsọ bí gbogbo wọn ṣe rí ní sọ fún yín o, wọ́n ṣe rí ní sọ fún yín o. Èwo ló nílé kéwú tó fi ṣèrọ̀rùn fáwọn èèyàn? Èwo ló nílé ìwé tó fi ṣèrọ̀rùn fáwọn èèyàn? Tẹ́lẹ̀ ń ṣe súnà, tẹ́lẹ̀ politics lẹ́fẹ́ ṣe. Súnà òun gan náà ṣe ẹsẹ́ ni, súnà òun ṣe ẹsẹ́ ni. Ṣe rí àfikọ́rọ̀ yìí kó clear sí wa o, kó yé wa bí tó ń kálukú fẹ́ lọ. Àwọn èèyàn fẹ́ ṣe òṣèlú, wọ́n fẹ́ jẹ aláṣẹ. Kọ́lá ẹlòmíì, wàláhì wàláhì tí ń sọ yìí bó ṣe rí nù. Ẹlòmíì dá iléèwé kalẹ̀, ó sì sọ ní ó kọ súnà náà ni. Àmọ́ ó ti mọ̀ pé kò sí tóun lè fi kó àwọn èèyàn ju orúkọ súnà yẹn lọ. Òun ló sì mọ̀ fa sùtù sókè. So tó bá ti rí pé skul ń fẹsẹ̀ múlẹ̀ tán báyìí, yóò mọ̀ sọ fún yín pé ẹjọ́, we don't tolerate anyone to call to want to akida here, let them free. Ah, Kéèyàn jẹ́ kéèyàn kò ní kéèyàn jẹ́ fẹ́ káwọn people, àwọn student kan free. Wallahi tí ń sọ yìí, Peter bẹ́ẹ̀ ní kẹfọ́ kọmọlákìdá kan ní kan yọkàn wá di kí àwọn òbí wọn ní láìkẹ̀ nítorí ó sì fi pẹ̀lẹ́ ẹnu kó fẹ́ sí fáwọn èèyàn. Sẹ́yìn yìí, ẹ̀yin tẹ́ ń tàn àwọn èèyàn torí pé ẹ fẹ́ tajà fáwọn èèyàn, sẹ́yìn yẹn lẹ́lẹ̀ dúró níbi òṣèlú lẹ́lẹ́yìn ó sì dáa. Wallahi, ẹgbẹ̀rún àwọn tó bẹ́tà jù yín lọ wọ́n ń bẹ níbi áùsù wọn lẹ́yìn yìí. Síbẹ̀ yìí náà ni? Ẹ̀yìn yìí tó bí kò síbi tẹ́ lè wọ̀ tẹ́ bá wà nǹkan yìí ló tẹ́sí lẹ́ ẹ̀sìn súnà. Ẹ̀yin tí ojú ó tì yín láti lọ lé bóní súfí bá ya fọ́tò fásùkú tó kalẹ̀, ṣẹ́yìn lẹ́lẹ́ débi odò lẹ́dẹ̀bi ọlẹ́dùn tẹ́ pé ọgbọ́n lẹ́ ń dá torí pé ẹ̀wọ̀n tó bá fẹ́ ṣe ṣe kíkà èèyàn mọ̀ tó bá fẹ́ lọ pé à súnà ní ṣe o. Ẹ̀yin bàbá yèmí àti yín à sí ní péjì kan náà. Ṣẹ́rí tó ń fàánù tí ò bá yé yín, tó bá ń sọ pé gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá yìí ó ń súnà ní gbogbo wọn, irọ́ ni ọ́. Wàláhì, ọmọ bẹ́ẹ̀ pé wọ́n èso ń súnà, ọmọ bẹ́ẹ̀. Àmọ́ ìròrí pé ẹ jẹ́ ká fẹ́ wọ politics, ẹ jẹ́ ká wọ́nà tá fi gbá àwọn èèyàn jọ, tá fi kó wọn jọ, so tó fi rí pé wọ́n ti mọ̀ pé táwọn bá ti ń pa àwọn bàbá yìí pé wọ́n èso ń súnà, wọn ò ní dá wa lóhùn. Àṣírí yín nù, ìdí fúnfún fún yín, mítìnì yín tẹ́ ń ṣe ẹ̀mọ́ sí èso. Ẹ̀yin gẹ́gẹ́ sàbòsí fúnra yín, ẹ̀yin yìí gẹ́gẹ́ kò sẹ́ni tó ṣe tó gbé lárí. Ikhwanu Muslimun tẹ́ ń tẹ̀lé, tẹ́ ń fi Sálàfí bojú, àṣírí yín títú. Ikhwanu Muslimun wọ́n ṣe tì ní Cairo, gbóná jásí, gbóná jásí. Morsi wọ́n gbé wọlé, ìtàn ṣe fún tó fi gbé wọlé náà fi lé jáde padà, àbí ìbẹ́yìn yìí ni. So alùsúnà, àwọn òní bá yín ṣe politics, a sì máa pèpè bí kò sí ọ̀nà fún mùsùlùmí níbẹ̀, kò sí ọ̀nà fún mùsùlùmí níbẹ̀.